Lówó 30.
Ìyá, no network. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Tí Bàbá Láńkó bá wá dúró ń dúró pé bóyá ẹ jọ pàdé lórí set, tán wá dúró ń dúró pé lẹ́nìí mi ò ní bá yín, àwọn ò ní bá yín act until tẹ́ bá parí ìjà tó wà láàrin ẹ̀yin àti wọn, kí lẹ máa ṣe?
Olóòtú, èmi àti Láńkó àjà àdẹ̀rẹ́ náà. Tó bá dúró ní dúró bẹ́ẹ̀, kò lè dúró ní dúró bẹ́ẹ̀, torí pé at least a ti wà lẹ́nu ẹ̀sìn, kì í ṣọ̀rọ̀ 10 years tá ti túká. So kì í dẹ́ ṣèmi nìkan níyàwó tí Láńkó fẹ́, at least like bíi four five. So why tó ṣe máa sọ pé dandandandan mo gbọ́dọ̀ ẹ̀ a gbọ́dọ̀ tí n bá ti gbà, tí n bá ti fẹ́ òun, mo gbọ́dọ̀ àní ṣiṣẹ́ pọ̀? No, Láńkó náà lè ṣe bẹ́ẹ̀, kò possible kò ṣe bẹ́ẹ̀, because kì í ṣe èmi nìkan náà fẹ́. So a dẹ̀ ti depart ti pẹ́ lẹ́yìn tó tẹ́ mi gan tí mo lẹ́yìn ìgbà tí wọ́n fi mí lẹ̀ gan, wọ́n ti ṣèyàwó fóbìnrin mi tó pé pàṣọ tó tún máṣọ. So why tó máa jẹ́ ti tèmi? No, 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 ìyẹn ti lọ. Ṣọ́ fẹ́ gbà mí lọ́wọ́ ọkọ tí mo fẹ́ ni?
Ẹ gbọ́ kan tó sọ nínú interview tèmi ṣe fún wọn, èmi grant wọn ní interview.
Ok kákó sọ pé torí interview yẹn lè ń ṣe gbé mi wá báyìí.
No, rárá mà.
Torí ẹ pè mí báyìí.
Rárá mà, ẹ má bínú. Mo rántí ni because ọ̀rọ̀ tá à ń sọ ló mú mi rántí.
No wahala.
Torí gbà tí mo sọ fún wọn gbà yẹn, wọ́n ní wọn ò lè kí ìyá Mistura kọ́ má sọ pé aya Láńkó. Ń pé tí òde bá dẹ̀ pa yín pọ̀, ẹ máa jókòó níjókòó ìyàwó fún àwọn. Wọ́n tún wá sọ ọ̀rọ̀ kan náà pé ṣé wọ́n máa ń yọ ríìmù kúrò lára táyà, báwo ló ṣe fẹ́ rìn tó bá gbé sí ìdè, tó bá gbé sí ẹsẹ̀ mọ́tò?
Ọlọ́run ló mọ bí àárín yẹn ṣe rí, because nígbà tí mi tí lórúkọ rárá, Láńkó máa ń ṣiṣẹ́ tó máa ní kó má pè mí. Nígbà tí mi tí lórúkọ. So thank God pé Ọlọ́run wá jẹ́ kí ògo yẹn kó fara wọn. So tí ògo yẹn ò bá fara wọn, àbí kí n tẹpá mọ́ṣẹ́, Láńkó lè má fi mi proud, torí kì í ṣe mi nìkan ló fẹ́.
Ṣé ti gbọ́rọ̀, ẹ̀yin ará lé? That is why it is good fún gbogbo obìnrin láti níṣẹ́ lọ́wọ́, kẹ̀dẹ̀ tẹpá mọ́ṣẹ́.
Any problem.
Iṣẹ́ lóògùn ìṣẹ́ o.
Any problem tó bá dé, kí wọ́n má panic, kó ti tán.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ ńgbà yẹn, mo kọ́kọ́ panic, kò ti tán, because time tí marriage yẹn break yẹn, time yẹn náà ni wọ́n fọ́ ṣọ́ọ̀bù mi márùn-ún ní Mile 12. Ọ̀tá mi fẹ́ ìyàwó rẹ̀ bọ̀, nítorí pé Ọlọ́run wà láàyè náà la ṣe tún ṣe dúró. So anything tí wọ́n bá ṣe, kó máa ṣe pẹ̀lú inú kan àtọkọ̀ kan. So Láńkó ò lè sọ bẹ́ẹ̀.
Now,
Gbogbo nǹkan tó ń sọ yẹn, nǹkan sọ tiwọn.
Tá bá rí anybody tó wà ní shoes yín ní time yẹn?
Àdúrà ni o, because tógun bá dé ńgbà míì, wàá bójú ẹ̀ báyìí, ònìyàn nìkan, wàá bójú ẹ̀ báyìí, ònìyàn nìkan, wàá wá fèsì Ọlọ́run tó dáa ẹ̀ tó lómi ara tẹ́ jẹ́ pé Ọlọ́run ó tó sèkò béèrè pé mo ń béèrè pé Ọlọ́run, ṣàdúrà mi ò gbà mọ́ ni. Mo lè gbàwẹ̀ tí bá ń gbàdúrà mi báyìí, inú ilé ya màmí fún àdúrà. Yes, because mo ń lọ church, alóore ni mí. Mo dẹ̀ ń gbàdúrà, mo dẹ̀ ń rí, mo ń sọ fáwọn èèyàn, àwọn tó bá súnmọ́ mi dáadáa, wọ́n máa mọ̀ pé mò ń rí, mo dẹ̀ ń lálàá. So mo máa ń gbàdúrà gan pé Ọlọ́run, mú mi borí ìṣòro tí mo wà nínú ẹ̀ yìí, kò gbọ́dọ̀, èmi ò gbọ́dọ̀ jìyà tó pọ̀ tó báyìí, because èèyàn tó jẹ́ pé ó láàánú ni mi, tí mo dẹ̀ kó èèyàn mọ́ra, tí mo dẹ̀ ń ṣe àánú. So mo máa ń sọ fọlọ́run mi pẹ̀lú prayer point pé ohun tó ní kí n má ṣe, mi ò ṣe, Ọlọ́run dá mi lóhùn àdúrà mi. So èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ń ṣe pé òògùn kọ́ ni mò ń ṣe. Máa sọ bá ti bèrè 100,000 lọ́wọ́ mi lé babaláwo, I will not come back to you again. Kí n bó ní kí owó tó máa fi jẹun sí para mi ìmọ̀ náà yẹn dànù o. So but àdúrà, mo mọ àpá àdúrà dáadáa. So gbogbo obìnrin tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí, ẹ má rò pé ó ti tán, àbọ̀ ẹ kàn déédéé bójú ẹ̀ rí pọ́kọ́ já yín lẹ̀ lójijì náà o, kò ṣòpin ayé o. Láti débi tẹ́ ẹ̀ lọ ni ó ṣeé ṣe. Nǹkan tí mi ṣe lè bá Láńkó já nìyẹn, because ó ṣeé ṣe kó jẹ́ pé tí ò bá ṣe bẹ́ẹ̀ fún mi ní take move. Àwọn ajókòó sójú kan. Ìgbà kan àtẹ pé iṣẹ́ wòlíì ni mò ń ṣe, tẹ́ pé mi ò kọbi ara sí tíátà yẹn. Ṣùgbọ́n nígbà tí mo wá béèrè pé kí ló dé tó jẹ́ pé wàhálà tíátà pọ̀ tó báyìí, ah, tẹ́ bá lọ oṣù kan, oṣù 2, ẹ̀ wálé, kí ló ṣẹlẹ̀? Èmi náà fẹ́ lọ wo nǹkan tó wà níbẹ̀. Iṣẹ́ tí mo ṣáà kọ́ náà ni, ẹ jẹ́ kí n lọ wò. So glory yẹn, ògo yẹn dẹ̀ fara wọn. So tó bá ṣe bẹ́ẹ̀ fún mi, ó ṣeé ṣe kí n wà ní kọ́nà. So tàbá tí wọ́n pé gbà yẹn náà, èmi náà wá ti lọ panic.
Mo rí time tó ti pè mí, mo forúkọ bọ̀ èèyàn artist kan ló láṣìírí tó pè mí, ó pè Láńkó, ó dẹ̀ pè mí, ó dẹ̀ sọ fún mi, ó dẹ̀ tún pè mí, òun ló pè mí pé kí n wá location, ó dẹ̀ sọ fún mi pé má bínú mummy Mistura, torí girlfriend ọkọ yín bọ̀ ń bẹ̀, wọn ò ní fẹ́ kí wá dàbí rú.
Ah ah.
Yes, àmọ́ ní ìsìnkú lè ṣẹ́bẹ̀ ayé àmọ́ sọ fún Láńkó pé girlfriend ẹ dúró sílé, kẹ́mi máa bọ̀.
Bẹ́ẹ̀ ni, torí àwọn náà nídìí.
Because àwọn fans mi máa béèrè mi.
Bẹ́ẹ̀ ni.
So bóyá jẹ́ nìyẹn.
Wow. Ṣe ti gbọ́ o, ẹ̀yin aráalé, ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ní adé tó dára jù tòun tí omijé ni. Ní ẹnujọ́ mẹ́ta yìí, mo rí i pé Snoop Dogg lamẹ́ríkà ó gbé yín lórí kíní oyè tẹ́ ẹ ṣe. Àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti ẹ̀ náà?
Ẹni pé?
Àjọṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àti ẹ̀?
Báwo èèyàn ṣe ń bi mí nìyẹn. Mi kò fojú mi kàn wọ́n rí láyé mi látijọ́ tí mo ti ń rìn, ṣùgbọ́n ògo là ń sọ̀rọ̀ ń pẹ́.
Ẹ sure?
Tí èèyàn tí nǹkan tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ yàn ẹ, gbogbo nǹkan ló máa so mọ́ lágbègbè ẹ̀. Because nígbà tí mo ọmọ mi ló kàn déédéé pé mummy, àwọn ọ̀rẹ́ òun send sí pé Snoop Dogg pé ó post yín. Mo wá rí wípé ibi oyè yẹn, níbi tí àwọn tó fi mí joyè yẹn, níbi tí mo ti lọ fún wọn ní award tí mo present fún wọn, èmi náà bá lọ rí pé ibi tí wọ́n ti nọra wọn yẹn, pé ibẹ̀ ló ṣe kí ni man yẹn ló post. Ó tún wá post yẹn tó tún wá tag mi. So my surprise, àwọn èèyàn kò bẹ̀rẹ̀ sí ní pè mí lọ́tún lósì pé, "Ah, No Network, èèyàn tún dọ́gba, èèyàn náà." Ah, ó kàn ń lọ bẹ́ẹ̀ ni. So glory là ń sọ̀rọ̀ pé ògo ni.
Àbí bóyá ẹ̀dẹ̀ ń díbọ́ fún wa, bóyá àwọn ló wá gbé yín ní airport, àbáwọn ló ra ticket fún yín ìgbà tẹ́ ẹ̀ ń travel.
Ah.
Ẹ̀ jẹ́ ká mọ̀.
No, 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 ògo là ń sọ̀rọ̀ pẹ́. Ògo là ń sọ̀rọ̀ pẹ́.
Ah, Ọlọ́run àdẹ̀jọ́ bá yín kalẹ̀.
Tẹ́ bá ń gbọ́ international, No Network is no more local.
Gẹ̀ngẹ́.
International là ń sọ̀rọ̀ pẹ́.
Gẹ̀ngẹ́ gẹ̀ngẹ́.
Ó ń wọlé, ń jáde. Kí ló tún kù? Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ni.
Ọlọ́run dẹ̀ ní fi kú tó yára pa yín sí.
Àmín.
Ẹ ọmọ yín tẹ̀bí fún Baba Lanko, tí Baba Lanko bá ní òkè, mo ti ready, mo fẹ́ gba nǹkan mi padà, mo fẹ́ máa ṣe bàbá lórí ẹ̀, ṣé máa yọ̀ǹda ẹ̀ fún wọn?
Nígbà tí mi tí ní bàbá mi fún, máa fún wọn náà ni. Ọlọ́run má jẹ́ àgbọ́ bùkátà tó jẹ́ kó máa dọjọ́ alẹ́ tó yẹ káwa méjì máa jẹun, kẹ́nìkan wá dá máa jẹ. So the only thing ni wípé tó bá sọ pé wọ́n fẹ́ gba, normal normal náà, ẹ̀tọ́ ni kí bàbá kó ṣe ẹ̀tọ́ lórí ọmọ ẹ̀. Kò easy. So tó bá sọ pé òun fẹ́ ṣẹ̀tọ́ lórí ọmọ òun, kí ló dé tí máa sọ pé kó má ṣẹ̀tọ́ lórí ọmọ ẹ̀ nígbà tí mi ò tí ì rí bàbá mi gbé fún?
Bọ̀ṣọ́ ń ṣẹ̀tọ́ yẹn ṣá.
Ẹ jẹ́ ká sọ pé bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ní déédéé lọ́dọ̀. Ọlọ́run gan tó sọ pé àwọn mùsùlùmí máa ń sọ̀rọ̀ kan pé ṣé o lè fẹ́ ẹ, tí a bá fẹ́ yàwó mẹ́rin, ṣé o lè ṣe déédéé? Ṣé àwọn tó fẹ́ yàwó mẹ́rin yẹn, ṣé wọ́n ṣe déédéé? Ṣé wọ́n tó fẹ́ yà kan gangan, ṣé o ṣe déédéé? So anything tó bá ti jẹ́ ọ̀rọ̀ nípa Láńkó, mi kì í fẹ́ máa sọ, torí àwọn èèyàn máa ń gbọ́ sí another kìíní. So mi dẹ̀ nífẹ̀ẹ́ nǹkan tó máa ní bóyá torí Láńkó ni mo ṣe wá ṣe interview. No, ti tèmi ni wípé mo ẹ pè mí, mo dẹ̀ jẹ́ yín. So gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń sọ ń tà.
Bẹ́ẹ̀ni, kò sí wàhálà, èmi náà máa respect opinion yín.
Ẹ ṣé.
But mo rí i pé most times tẹ bá ń lọ sí location, tíṣẹ́ bá pa yín pọ̀, báwo lẹ ṣe máa ń ṣe?
Kò sí nǹkan tó jẹ́ big deal nínú ẹ̀. A jọ máa ń ṣiṣẹ́ dáadáa. Wọ́n bá pè mí, tó bá pè iṣẹ́ rí èmi, No Network mi ṣe wáyé, nínú gbogbo àwọn comedian ọkùnrin, kò sí èyí tí mi kì í bá ṣe nínú wọn. Every one, kò sí èyí tí mi kì í ṣe ìyàwó ẹ̀ nínú wọn. So tó bá pè mí, tí producer pè Láńkó, mi lè ní kó má pè Láńkó náà. Mi dé Láńkó dẹ̀ lè sọ pé kó má pè mí. Ayé ìgbà kan ni ìyẹn, ìgbà tí ọ̀rọ̀ wa le gan nígbà yẹn. But nísìnyí, producer, kò possible ká dictate fún producer pé nǹkan báyìí. No, a máa ṣe, kálukú máa ṣiṣẹ́ ẹ̀ ni. Ìwọ́n tó bá ti san iye tí n bá ti bill ẹ̀, tó dẹ̀ ti fún mi lówó mi, kò sí kankan tó mú mi láti má bá Láńkó ṣiṣẹ́ pọ̀. Àjọ máa ń ṣe dáadáa, àjọ máa ń ṣe, no be today ní. Kódà gan, Láńkó gan, ó ń ṣiṣẹ́ tiẹ̀, tá tó fowó pè mí tí màá tó bá ṣe, má dẹ̀ gbowó mi lọ́wọ́ ẹ̀.
Ẹ máa gbó lọ.
Bí àárín yẹn ṣe rí, because nígbà tí mi tí ì lórúkọ rárá, Láńkó máa ń ṣiṣẹ́ tó máa ní kó má pè mí. Nígbà tí mi tí ì lórúkọ. So thank God pé Ọlọ́run wá jẹ́ kí ògo yẹn kó fara wọn. So tí ògo yẹn ò bá fara wọn, àbí kí n tẹpá mọ́ṣẹ́, Láńkó lè má fi mi proud, torí kì í ṣe mi nìkan ló fẹ́.
Ṣé ti gbọ́rọ̀, ẹ̀yin ará lé? That is why it is good fún gbogbo obìnrin láti níṣẹ́ lọ́wọ́, kẹ̀dẹ̀ tẹpá mọ́ṣẹ́.
Any problem.
Iṣẹ́ lóògùn ìṣẹ́ o.
Any problem tó bá dé, kí wọ́n má panic, kó ti tán. Ìgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ ńgbà yẹn, mo kọ́kọ́ panic, kò ti tán, because time tí marriage yẹn break.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.